Ẹ n tá à ń sọ nìyẹn pé nígbà tí a ń lọ, ó ní bí wọ́n sì ti ń gé igi yẹn, àáké, àáké tí ó ń lò, ó yọ bọ́ sínú omi. Àáké rẹ̀ ó bọ́ sómi. Kéèyàn wá mú àáké lọ sódò kẹfẹ́ gégi, kí irin ẹnu àáké, Kórí àáké kó bọ́ sómi.
Orí àké.
Kí ló kù?
Ó kù gi.
Ó kù gi lásán. Ṣé lè fi gé gégi?
Rárá.
Aha. So ọ̀pọ̀lọpọ̀ ní orí àáké ayé wọn ó ti bọ́ sómi. Igi ni à ń gbé kiri, igi gbunduku. Kò dẹ̀ sí ní tẹ́ lè fi gbunduku igi ṣe. Gbunduku igi kò lè gé igi. But n tí arákùnrin yẹn ṣe ló jẹ́ kí n ní kẹ́ ẹ wá síbi ẹsẹ̀ Bíbélì yìí. Kí ló ṣe? Ó ní bí ọ̀kan nínú wọn ti ń gé igi, lójijì irin àáké tí ó ń lò ó yọ bọ́ sínú omi, ó bọ́ sómi. Lóun ní jẹ́ kó bọ́ ọmọ yín lọ́wọ́.
Àmín lórúkọ Jésù.
Ó wá kígbe pé, yéè, Olúwa mi.
Ó ké rárá.
Mo máa tọrọ ẹ̀ ní. Gbogbo àwọn tí wọn bá ti sọ nǹkan nínú ayé, ó nílò kí wọn ké rárá. Gbogbo àwọn tí wọn mọ̀ pé agbára tí ń bẹ nínú ayé àwọn tẹ́lẹ̀, agbára ẹ̀mí mọ́ tí wọn ní, ẹ̀bùn ẹ̀mí mọ́ tí ń bẹ nínú ayé wọn tó ti bọ́ sómi, kí ló kí wọn ṣe o?
Ó yẹ kán ké rárá.
Ó yẹ kí wọn kì í kàn ṣe kí wọn ké díẹ̀díẹ̀, kí wọn ké rárá. Wọn ni ó sì kígbe. Kí ló wí? Ó ní yéè, Olúwa mi, atọrọ ẹ̀ ní, atọrọ ẹ̀ ní, ètò bọ́ mọ́ mi lọ́wọ́ yìí, mo tọrọ ẹ̀ ní, ètò sọnù mọ́ mi lọ́wọ́ yìí, tó bá tiẹ̀ jẹ́ pé tèmi nìkan ni á pè é tọ̀ ọ sọnù, ṣùgbọ́n tó tún tọrọ tí èyí ṣe tiẹ̀ jẹ́ mọ̀ pé gbogbo ìgbé ayé tá a gbé nísìn, àtọrọ ẹ̀ ní. Gbogbo oore ọ̀fẹ́ tá a rí gbà, àtọrọ ẹ̀ ní. Gbogbo iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé lé wa lọ́wọ́, àtọrọ ẹ̀ ní. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run kó lé wa lọ́wọ́, ìríjú ni à ń fi á ṣe. Kò sí kankan tá à ní jíyìn rẹ̀. Ọlọ́run á bi yín léèrè pé ẹ̀bùn tí mo fún ọ o, kí ló fi ṣe? Ní tí mo gbé lé ọ lọ́wọ́, ńbo ló gbé sí? Ńbo ló sọnù sí? Sọ́ngbà tí arákùnrin yẹn bẹ̀rẹ̀ sí kígbe, gbogbo àwọn tí ó bá rí ìsọjí gbà, wọ́n gbọ́dọ̀ kígbe. Wọ́n gbọ́dọ̀ kígbe sí Ọlọ́run tó lè gbọ́ àdúrà wọn. Ìyẹn wò ó, nígbà tí arákùnrin yẹn kígbe, ó ní yéè, Olúwa mi, á tọrọ ẹ̀ ní. Kí ni a bi léèrè?
Níbo ló bọ́ sí?
Níbo ló bọ́ sí? Ìbéèrè tẹ́ kọ́kọ́ gbọ́ tí gbogbo àwọn tí ń gbọ́ mi nírọ̀lẹ́ tí wọ́n kọ́ gbọ́dọ̀ dáhùn nìyẹn. Níbo ló bọ́ sí? Níbo làákẹ́ ayé rẹ bọ́ sí? Níbo ni oore ọ̀fẹ́ tó wà nú ayé rẹ tẹ́lẹ̀, níbo ló bọ́ sí? Níbo ló sọnù sí? Ẹlòmíín bí tó jẹ́ pé níbi tó ti ń bómi olóbìnrin sùn, òun lóore ọ̀fẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀. Ẹlòmíín jẹ́ pé owó, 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 ìfẹ́ owó ló gba oore ọ̀fẹ́ sọnù lọ́wọ́ rẹ̀. Àwọn ọmọge tó jẹ́ pé Ọlọ́run fẹ́ lò wọ́n takuntakun fún iṣẹ́ rẹ̀, nígbà tí wọ́n ti ráwọn ọ̀dọ́mọkùnrin tí wọ́n ṣẹ́jú sí wọn, níbẹ̀ ni wọ́n sọ oore ọ̀fẹ́ nù sí. Látìgbà tí wọ́n ti sọnù, ayé wọn ò kò gún régé mọ́. Gbogbo irú àwọn yẹn tí ń gbọ́ mi, kí ni kí wọ́n ṣe o? Wọ́n gbọ́dọ̀ kígbe rárá. Sọ́ngbà tí àwọn alàgbà wa ní sẹ́mínárì pé àkórí ìpàdé tọdún yìí, ó ní ìké rárá fún ìtají ẹ̀mí. Bí tí wọ́n sọ ni pé gbogbo àwọn tí wọ́n ti sọ nǹkan nù nínú ayé, gbogbo àwọn tí wọ́n ti sórí ọ̀fẹ́ náà, àwọn tó jẹ́ pé ìrìn wọn ò já gaara pẹ̀lú Jésù Kristi mọ́, kí ni kí wọ́n ṣe o? Kí wọ́n kígbe, kí wọ́n kígbe, Olúwa, atọ́rọ̀ ẹ̀ ní. Kí wọ́n dẹ̀ fi ibi tó bọ́ sí hàn án. Ó ní níbo ló bọ́ sí? Àwọn tí ò fẹ́ ṣàlàyé ibi tí nǹkan bọ́ sínú ayé wọn, wọn ò tí ì ṣetán láti rí oore ọ̀fẹ́ gbà o. Gbogbo àwọn tí wọ́n sì tún fi ẹ̀ṣẹ̀ bọṣọ, wọn ò lè rí oore ọ̀fẹ́ gbà. Bíbélì sọ pé bí báwo ló ti pè nínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13 tó ní ẹnikẹ́ni tí ó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ Kò ní í dáa fún un.
kò ní ṣe rere.
Nígbà tí wọ́n ní kì yóò ṣe rere yẹn, jàmí ni pé àṣebọ́, àṣetì, àṣe èpè yóò máa ṣe. Gbogbo àwọn tí wọ́n ń bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀, kò sí bí wọ́n ṣe lè gbégbá o, kò ní ṣe rere, kò ní ṣe rere, wọn ò ní tẹ̀síwájú. So Bíbélì sọ wípé ó sì kígbe, wọ́n ní níbo ló bọ́ sí? Ó dẹ̀ fi hàn án. Bàbá ń béèrè fún ìsọjí ẹ̀mí, a gbọ́dọ̀ fi hàn Ọlọ́run.
Ká jẹ́wọ́.
Yes, a gbọ́dọ̀ jẹ́wọ́, kó o dẹ̀ fi ibi tọ́rọ̀ yẹn bọ́ sí, kó o fi hàn Ọlọ́run, kó o sọ fún Ọlọ́run pé kíní báyìí ni o, Mr. Rabiu tí mò ń bá a lò ń lọ gba oore ọ̀fẹ́ dànù lọ́wọ́ mi. Kó o sì jẹ́wọ́, kó o sọ fún Kristi pé Olúwa o, níbi tó bọ́ sí rèé. Gbogbo àwọn tó bá wá jẹ́wọ́ bẹ́ẹ̀ fọlọ́run, gbogbo àwọn tí ò bá fi ẹ̀ṣẹ̀ bọ́ṣọ mọ́, àwọn ni à ń pinnu láti rí ìsọjí gbà.